Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí yín létí ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ti ṣèlérí fún Sunday Adéyẹmọ ìyún Sunday Ìgbòho wípé òun yóò rí dájú wípé wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń wá. Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà ti kìlọ̀ fún àwọn baálẹ̀ àti àwọn mọ́gàjí ìlú Ìbàdàn. Àjọ tó ń ṣe ìtọ́jú àwọn òpópónà ti ìjọba àpapọ̀ nípìnlẹ̀ Èkìtì, FERMA, ti ṣàlàyé àwọn ìdojúkọ tí wọ́n ń kojú láti ṣiṣẹ́ àwọn òpópónà. Adarí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti sọ̀rọ̀ lórí ìpàdé tí ó wáyé nípínlẹ̀ Zamfara tí ó sì bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú ADC fún fífi ọwọ́ òṣèlú mú ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti ṣekú pa àwọn afurasí ajínigbé mẹ́fà nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ti ṣèlérí láti dá sí aáwọ̀ tó wà láàárín ajìjàǹgbara fún ẹ̀tọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti ṣèlérí wípé òun yóò rí dájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yọ orúkọ Sunday Ìgbòho kúrò nínú àwọn tí wọ́n ń wá. Ẹ má gbàgbé wípé àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti kéde wípé àwọn ń wá Sunday Ìgbòho lẹ́yìn ìgbà tí wọ́n lọ sí ilé rẹ̀ eléyìí tó wà nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù keje ọdún 2021. Ní báyìí, Sunday Ìgbòho ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ láti dá sí ọ̀rọ̀ náà kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè yọ orúkọ òun kúrò nínú àwọn tí wọ́n ń wá. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ti dáhùn wípé òun ti dáríjì Sunday Ìgbòho nítorí wípé bàbá gbogbo ènìyàn náà ni òun ṣe. Lákòótán, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti ní òun yóò rí dájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yọ orúkọ Sunday Ìgbòho kúrò nínú àwọn tí wọ́n ń wá. Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà ti sọ ọ́ di mímọ̀ wípé tí òun bá kẹ́ẹ́fín ìwà ìbàjẹ́ tàbí àìsí ètò ààbò tó péye ní agbègbè àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀, ó ní òun ò ní ṣiyèméjì, ó ní àwọn baálẹ̀ àti àwọn mọ́gàjí náà ni òun yóò kọjú sí tí wọn yóò sì dáhùn fún un. Ó sọ eléyìí di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ lásìkò ìgbà tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn. Ọba Ràṣídì Ládọjà fi ọ̀rọ̀ náà léde látẹnu olóyè akọ̀wé oníròyìn fún Olúbàdàn, Olóyè Solomon Olúgbémigà Ayọ̀adé sọ wípé àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ gangan ni olórí ẹ̀ṣọ́ aláàbò ní agbègbè wọn. Nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn lánàá òde yìí, ó sọ fún àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ wípé ojú lalákàn fi ń ṣọ́rí o, kí wọ́n rí dájú wípé ààbò tó péye ó wà ní agbègbè wọn. Ó ní tí wọ́n bá kẹ́ẹ́fín ohunkóhun tí kò dára tó, ó ní kí wọ́n fi tó àwọn òṣìṣẹ́ agbófinró létí. Ó ní wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa gbogbo ohunkóhun eléyìí tó bá ń ṣẹlẹ̀ ní agbègbè wọn. Ó ní tí wọ́n bá sì rí wípé ó pọ̀ ju agbára wọn lọ, ó ní kí wọ́n yáa tètè wá fi tó òun létí. Ó ní àwọn yóò sì gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Lákòótán, Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà ti kìlọ̀ fún àwọn mọ́gàjí àti àwọn baálẹ̀ ìlú Ìbàdàn wípé tí òun bá kẹ́ẹ́fín ìwà ìbàjẹ́ kankan ní agbègbè wọn, ó ní wọn yóò dáhùn sí i. Adarí àjọ tó ń ṣe ìtọ́jú àwọn òpópónà tí ìjọba àpapọ̀ FERMA nípínlẹ̀ Èkìtì, Onímọ̀-ẹ̀rọ Simon Adéníran Adéníyì ti tan ìmọ́lẹ̀ sí ohun tó ṣokùnfà ìdíwọ́ láti tún àwọn òpópónà ìjọba ṣe nípínlẹ̀ Èkìtì.
Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní lákọ̀ọ́kọ́, ó ní àsìkò tí a wà yìí, ó ní àsìkò òjò ni, ó ní eléyìí ń ṣokùnfà kí ó nira láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ṣàlàyé wípé ojúṣe àwọn ni láti ṣètọ́jú àwọn òpópónà tí ó ti wà tẹ́lẹ̀ nígbà tí ìṣàkóso àpapọ̀ yóò sì ṣàkóso àwọn àtúnṣe náà. Bákan náà, ó fi dá àwọn ará ìlú lójú wípé ìjọba àpapọ̀ ń ṣiṣẹ́ kárakára láti tún ojú ọ̀nà ṣe, ṣùgbọ́n ojú ọjọ́ náà ni ó jẹ́ ìdojúkọ. Ó ní àwọn ti dáwọ́lé àwọn iṣẹ́ òpópónà ní àwọn agbègbè kan nípínlẹ̀ Èkìtì bíi ojú ọ̀nà Adó sí Ìtàwùrè, ojú ọ̀nà Adó sí Àkúrẹ́ àti ojú ọ̀nà Ìfàkì sí Òmu. Lákòótán, adarí àjọ náà ti rọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkìtì láti ṣe sùúrù wípé iṣẹ́ náà yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu lẹ́yìn tí àkókò òjò bá kọjá lọ. Adarí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti sọ̀rọ̀ lórí ìpàdé tí ẹgbẹ́ òṣèlú náà ṣe ní Gusau nípínlẹ̀ Zamfara lọ́jọ́ Àbámẹ́ta, tí ó sì bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) sọ wípé ìpàdé tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ṣẹlẹ̀ nípínlẹ̀ náà, ó ní ìpàdé náà ni kò dára tó. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC ìyún Bọ́lájí Abdullahi, òun náà ló sọ wípé ó ràn gbangba-gbangba wípé inú adarí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ń dùn nínú àwòrán tí wọ́n yà níbi ìpàdé náà, tí ó sì ní kò yẹ kí irú rẹ̀ máa ṣẹlẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ náà. Adarí ẹgbẹ́ òṣèlú PDP dáhùn wípé àwọn ti ṣètò ọjọ́ tí ìpàdé náà yóò wáyé tẹ́lẹ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó ní ìpàdé náà ló dá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè pẹ̀lú ètò ààbò. Adarí àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP Emmanuel Agbo, òun náà ti gbóríyìn fún ìpínlẹ̀ Zamfara fún akitiyan wọn láti gbógun ti ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Bákan náà, ó bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tó ń peléke sí i nípínlẹ̀ Katsina, Plateau, Niger, Benue àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákòótán, ó rọ ìjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti tẹ àwọn afurasí mẹ́fà tí wọ́n kópa nínú ìjínigbé àti ìṣekúpa adarí iléeṣẹ́ Dozma Oil and Gas Mazi Chidozie Confidence Chijioke ní ọjọ́ 4 oṣù kẹta ọdún tí a wà yìí ní agbègbè Azumiri ní ìjọba ìbílẹ̀ Awka nípínlẹ̀ Abia. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣokùnfà ìpapòdà òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìgbésùnmọ̀mí ASP Tanko àti adarí iléeṣẹ́ Zobaz Oil and Gas Anayo Okwu. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà DSP Maureen Chinaka, òun náà ló sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n sì ti tọpinpin àwọn afurasí ajínigbé náà lọ sí abúlé Ikot ní ìjọba ìbílẹ̀ Obot nípínlẹ̀ Akwa Ibom ní ọjọ́ 21 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní déédé aago 8:30 àṣálẹ́, tí ọwọ́ wọn sì ti tẹ àwọn afurasí mẹ́fà. Bákan náà, wọ́n gba ìbọn AK-47 méjì lọ́wọ́ wọn àti àwọn ohun ìjínigbé mìíràn àti àwọn oògùn abẹnugọ̀ńgọ̀. Wọ́n ní nígbà tí àwọn afurasí ajínigbé náà ń gbìyànjú láti sá lọ ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n bá yìnbọn fún wọn, tí wọ́n sì ti padà gbẹkúrújẹ lọ́wọ́ ẹbọra lásìkò ìgbà tí wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn láti tọ́jú wọn. Bákan náà, wọ́n ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì náà ni wọ́n ti farapa yánnayànna tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Abia, Danladi Isa, òun náà ló sọ ọ́ di mímọ̀ wípé ìgbésẹ̀ tó tọ́ ni èyí láti gbógun ti àwọn ajínigbé nípínlẹ̀ Abia àti Akwa Ibom. Lákòótán, ó rọ àwọn olùgbé náà láti fi ìwà ìbàjẹ́ àti ìfura tó àwọn létí tí wọ́n bá kẹ́fìn irúfẹ́ ìwà bẹ́ẹ̀ tàbí tó bá rí ohunkóhun eléyìí tí ó bá rú wọn lójú, kí wọ́n tètè fi tó àwọn òṣìṣẹ́ agbófinró létí ní agbègbè náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì Ti ṣèlérí fún Sunday Adéyẹmọ, ìyún Sunday Ìgbòho, wípé òun yóò rí dájú wípé wọ́n yọ orúkọ rẹ̀ kúrò ní ara àwọn orúkọ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń wá. Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà, ti kìlọ̀ fún àwọn baálẹ̀ àti àwọn mọ́gàjí ìlú Ìbàdàn. Àjọ tó ń ṣe ìtọ́jú àwọn òpópónà ti ìjọba àpapọ̀ nípìnlẹ̀ Èkìtì, FERMA, ti ṣàlàyé àwọn ìdojúkọ tí wọ́n ń kojú láti ṣiṣẹ́ àwọn òpópónà. Adarí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti sọ̀rọ̀ lórí ìpàdé tí ó wáyé ní ìpínlẹ̀ Zamfara, tí ó sì bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, fún fífi ọwọ́ òṣèlú mú ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti ṣekú pa àwọn afurasí ajínigbé mẹ́fà nípìnlẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.